Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi. Oríṣiríṣi ìpè ni mo ti ń gbà o lórí àwọn Ògo Ìlọrin. Àwọn ni àwa pariwo wọn síta ní orí ìkànnì yìí lónìí. Tí ẹ bá rántí, ẹ rí i pé mo ṣe ètò kan lánàá níbi tí a ti sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ olórí Ògo Ìlọrin, níbi tó ti ń pìtì, tó ti ń ṣojú àánú fún Abdulrahman.
Kò sẹ́ni tó bá jẹ́ abiyamọ lénìí tó bá rí bí ọmọ yẹn bó ti ṣe sọ̀rọ̀ lénìí tí ẹkún ò ní gbọ̀n.
Àwọn ènìyàn wo fídíò yìí, wọ́n rí nírìí wípé a sì nílò láti pariwo sí i kí fídíò yìí kó lè dé ìlú Ìlọrin ní kíákíá, nítorí pé ní ìgbà tí Tani Ọlọ́run, àwọn Ògo Ìlọrin ló dìde tí wọ́n dojú ìjà kọ Tani Ọlọ́run. Kódà nínú àwọn fídíò tí mo fẹ́ fún yín yẹn, máa gbọ́ lẹ́nu wọn. Nígbà tí àwọn kan lọ tí wọ́n lọ ṣe ìpèsè sí etí omi, àwọn the same set of people yìí ló tún gbéra tó ń pera wọn ní Ògo Ìlọrin tí wọ́n lọ dojú ìjà kọ wọ́n. Àwọn ènìyàn tó pè mí wá jẹ́ kó yé mi pé kí ló wá ló dé tó fi wá di ọ̀dọ̀ tiwọn tí àwọn Ògo Ìlọrin fẹ́ pa case yìí, tí wọ́n fẹ́ bà á jẹ́. Wọ́n ní bí wọ́n ṣe ń rí, wọ́n rí nírìí wípé wọ́n ti mú ìyá àti bàbá Absor, wọ́n ti mú wọn ní papámọ́ra. Bí wọ́n ṣe ṣe gẹ́lẹ́ fún ìyá Ọ̀ṣun eléyìí tí wọ́n ló gba Islam lójijì lọ́jọ́ kìíní àná, wọ́n ló dàbí pé the same thing ni wọ́n tún ṣe fún ìyá àti bàbá Absor o. Pé tí a bá wò ó, a rí i pé ìyá àti bàbá Absor, wọn ò máa sọ̀rọ̀, wọn ò máa gbì láti ìgbà tí wọ́n ti ń sọ wípé ọwọ́ ìnàkí lọ́wọ́ ọmọ wọn. Èyí ló mú kí èmi Àrólé jáde láti sọ̀rọ̀ nípa ẹ̀, torí pé gbogbo àwọn ènìyàn ni wọ́n ń pariwo pé ah, Ògo Ìlọrin, ẹ dẹ̀ fẹ́ ba ojú, ẹ fẹ́ ba ojú ìgbẹ́jọ́ yìí, ẹ fẹ́ bà á jẹ́. Táwa náà bá rí bí ìgbẹ́jọ́ yẹn ṣe lọ, ẹ rí wípé wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ yẹn ní bọ̀rọ̀rọ̀ bọ̀rọ̀rọ̀ bọ̀rọ̀rọ̀. Wọn ò fẹ́ kí ìgbẹ́jọ́ yìí kó já gerege. Ẹ̀yin ènìyàn mi, nínú fídíò yìí ẹ máa gbọ́ àwọn àlàyé kọ̀ọ̀kan, torí ètò tá a ṣe lánàá almost be one hour ni, ṣùgbọ́n eléyìí a fẹ́ ṣe ní ṣókí sódà kí ẹ̀yin èèyàn wa kẹ́ ẹ lè bá wa tètè gbé rìnrìn àjò kó lè dé ìlú Ìlọrin, wípé ohun tí àwọn Ògo Ìlọrin tí wọ́n fẹ́ dánwò lórí Absor, bí wọ́n bá tiẹ̀ pa ìyá àti bàbá Absor lẹ́nu mọ́, wọn ò lè pa gbogbo ọmọ Yorùbá tí wọ́n fẹ́ justice lórí Absor, wọn ò lè pa wá lẹ́nu mọ́ o, nítorí pé ikú tó pa Absor, kò sẹ́ni tó gbàdúrà rẹ̀ pé kí ikú bẹ́ẹ̀ pa ọmọ òun, ọmọ tí ìyá ṣiṣẹ́ jìyà, tó jẹ́ pé ó dà pé ọdún kan péré náà ló kù fún láti jáde ní yunifásitì, tí ọmọkùnrin kan dẹ̀ dídí da bùdùbúlẹ̀ tó kún bí ẹni kun ẹran. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi ṣíà fídíò yìí, mo bẹ̀ yín ni o. Ẹ bá mi gbé rìnrìn àjò, nítorí pé a fẹ́ kó dé ọ̀dọ̀ àwọn Ògo Ìlọrin pé kí ló dé afá orí igún, afá orí àkàlà, ó wá di tàtí òro. Àwọn Ògo Ìlọrin wá fẹ́ sọ wípé abẹ́ kú, báwo ni abẹ́ ṣe ń kú? Kí ló dé tí abẹ́ òkú lórí àkàlà tí òkú lórí àti òro? Níbo ni gbogbo ìlérí tí wọ́n ṣe nígbà tí wọ́n lọ sílé Absor, tí wọ́n lọ rí bàbá àti ìyá Absor àti àwọn ẹmẹ̀wà gbogbo tí wọ́n jọ lọ, gbogbo Ògo Ìlọrin tí wọ́n jọ lọ? Ẹ̀yin ènìyàn mi, ẹ jájọ wo fídíò yìí kí ẹ tiẹ̀ wo gbogbo àwọn ìlérí àti ìlera tí àwọn Ògo Ìlọrin ṣe fún gbogbo àgbáyé, ṣùgbọ́n tó dẹ̀yìn sìn tí wọ́n rí i pé ọ̀rọ̀ ti kọjá bọ́n ṣe lérò. Orúkọ tí arákùnrin yìí dá lágbára jù wọ́n lọ, pé ayé Ìlọrin máa bàjẹ́ pátápátá tí wọ́n bá gbélé yìí jáde. Wọ́n fẹ́ daṣọ bò tage, wọ́n fẹ́ daṣọ bo kóòtù, wọ́n fẹ́ daṣọ bo ìgbẹ́jọ́ yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ já wo fídíò yìí sẹ́ẹ̀ kẹ́.
Kẹjá kọ́ wo ìlérí tí àwọn Ògo Ìlọrin ṣe fún gbogbo àgbáyé pé wọ́n máa mú justice wá, wọ́n máa mú ìdájọ́ òdodo wá. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ lẹ́yìn tẹ́ bá wo fídíò yìí tán, mo tún padà bọ̀. Ẹ wo fídíò yìí ná.
Honourable Commissioner.
Wọ́n ní eléyìí ni message láti ọ̀dọ̀ ìyá wa Honourable Commissioner tí wọ́n wá sojú gómìnà wa níbí.
Wọ́n wá aṣojú gómìnà wa.
Ẹ pẹ̀lẹ́, a kú sùúrù.
Aṣojú gómìnà ìpínlẹ̀ Kwara State, ìyá wa Dr. Arinde Mary, ni wọ́n wá represent governor of Kwara State níbí láti wá kẹ́dùn pẹ̀lú family Hafsọ. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Ẹ jíṣẹ́ tí gómìnà ara yín wọ́n ti jẹ́, inshallah. So àwọn náà wá bá wọn kẹ́dùn ni gbẹ̀yìn tí ẹ ń wò wá nílé. Ọlọ́run ò ní jẹ́ kí a fi rú ẹ̀ gbà o. A dúpẹ́ fún yín. Nísìnyí, president wa fún Ògo Ìlọrin, Alhaji Murtado Adio Babambariga, so àwọn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí àwọn aṣojú gómìnà wa wípé wọ́n kú ìbánikẹ́dùn. A dúpẹ́ pé ẹ̀yin náà ẹ fìlì fún wa nítorí ẹ̀tọ́ yín, nǹkan tó yẹ kẹ́ ṣe náà nìyẹn. Àwa tẹ̀ ń darí, tí wọ́n bá kó nǹkan síbi kan, èèyàn gbọ́dọ̀ máa yẹ̀ wò, kí ló ṣe àwọn nǹkan yìí, kí ló ṣe àwọn nǹkan yìí. Eléyìí ẹ fi júwe pé ẹni dáadáa àti pé ẹ lákàkún wa, òun nìkan tẹ́ ṣe. Ọlọ́run bó bá kún yín lọ́wọ́, Ọlọ́run bó dọ̀ àti bá ṣe dáadáa fún yín. Ọlá tí tóbi Ọlọ́run. Ẹ bá kí gómìnà, ẹ bá kí gómìnà náà pé wọ́n ṣeun, wọ́n ṣeun, wọ́n ṣeun. Ọlọ́run bá kí wọn jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun sà. A dúpẹ́ fún Ọlọ́run, adẹ̀tọ̀ káàtì gẹ̀ fún Adéwálé wa, Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, tíyàn bá jẹ́ ojúlówó ọmọ Ìlọrin gangan, ọmọ ọkọ̀ Ìlọrin, ó gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́ fún un láti jọ́ tí kíní ti ṣẹlẹ̀ tá a ti gbọ́. Lóòótọ́, ọmọ lè sọnù, ọmọ lè kú, àmọ́ ọ̀nà tọmọ yìí gbà lọ, tíyàn bá jẹ́ ojúlówó ọmọ Ìlọrin gidi, ó gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́ gidi, ó gbọ́dọ̀ jẹ́ ìbànújẹ́ gidi, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kìí ṣe nǹkan tó já sí wípé èyí tó ń ṣẹlẹ̀ ń lù wá. Ẹ wá rí gbogbo àwọn èèyàn bó ṣe máa gbé káàkiri ojoojúmọ́ làwọn èèyàn ń ṣerú nǹkan báyìí ní gbogbo olúbomi lójoojúmọ́ ni. Tó bá máa wọn kan lé ní ẹ tún àlùmí lọ́la, ẹ bá tún àwọn kan lé, àmọ́ ní tí wọ́n mú àwa sí kò ń ṣerú nǹkan báyìí nílẹ̀ yìí. Ní tó mú tiwa sí, òun wá ní tiwa yìí ló fi ṣe kí ni, ló fi gbalẹ̀, ló fi dàbẹ́ nígbà bí kan yóò ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ní tí ò ṣẹlẹ̀ rí náà ni, nítorí tí nǹkan bá ti ṣẹlẹ̀, tẹ bá bá nǹkan kan níbi tí ò ti yẹ kẹ́ bá, yóò dàbí tuntun ni. Àwa fi àsìkò yìí a fi bá bàbá wa àgbà àbáyín kẹ́dùn, nítorí kò sí nǹkan kan tá a lè sọ fún yín. Bàbá ọmọ, kí la fẹ́ sọ fún bàbá ọmọ? Àbí kí la lè sọ pé a fẹ́ ṣe fún lórí kí ní condition yìí? Kí ni a lè sọ pé a lè ṣe fún? Kò sí nǹkan tá a lè ṣe fún, àfi Ọlọ́run ọba tó ní èní tí ó ní ọ̀la, òun náà ni kó bá wa sọ ẹ̀san tó dáa fún wọn.
Fún àwọn òbí Hafsa.
Fún ẹ̀hún, fún bàbá àtìyá tó bí àti gbogbo àwa tá à ń lérò pé a rí àǹfààní látara ọmọ yìí. Àfọlọ́run ni kó bá wa di fún yín. Ọlọ́run ọba yóò bá wa ṣàánú yín. Àmọ́ Ògo Ìlọrin, àwa wábí ilé nítorí pé iṣẹ́ tá a gbé lọ́wọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì là ń ṣe àfúramọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwa fi jáde ìpè báwọn bàbá àná ṣe ṣe, bọ́ ṣe bá lù, bọ́ ṣe ṣèlú. Nígbà táwa dé bá wọn, òun náà ni nǹkan fi rọ̀ fáwa báyìí. Ìgbà táwa rí pé nǹkan míì ó ti fẹ́ máa jẹ́ nǹkan àjòjì tó fẹ́ máa wọ̀lú, òun làwa fi dúró, làwa fi kóra wa jọ, ládẹ̀ lọ bá àwọn tó jẹ́ àwọn bàbá wa. Nǹkan táwa fẹ́ dúró fún ni o. Àwọn bàbá àná wọ́n ṣe dáadáa, ẹ̀yin náà kẹ̀dẹ̀ ń ṣe dáadáa, àmọ́ àwọn míì tó já sí pé àṣìṣe ń dìde yìí, nǹkan míì ti fẹ́ máa wọ̀lú, àwọn ò sì nígbà, nítorí a gbọ́dọ̀ ṣàbòsí àwọn àná, nítorí àwọn tó ń bọ̀, nítorí àwọn yẹn ò ṣàbòsí wa. Àwa náà gbọ́dọ̀ ní gbogbo ìgbà táwọn náà bá padà lọ jíṣẹ́ fún wọn, káwa náà ríṣẹ́ jẹ́ pé àṣẹlẹ̀ dáadáa. Ìyẹn làwa fi dúró ní Ògo Ìlọrin ló fi dúró. Orúkọ yẹn kọ́ lè jẹ́ kan bákan, kì í ṣe pé orúkọ fáàrí. Nǹkan táwa gbájúmọ́ nìyẹn. Irú ogun wo ni ó kọjú sí Ìlọrin? Àwa rédí láti fèsì ogun náà. Kì wá ṣe yẹn nìkan, gbogbo àwa náà tájọ́ mọ́ Ìlọrin, tá à ń káàkiri, tá à ń ṣe everything, gbogbo àánà láti ṣẹ́ẹ̀kì ara wa. Gbogbo ìbàjẹ́ tàbá mọ̀ pé eléyìí ìkan ìbàjẹ́ ni, káwa náà láti ṣẹ́ẹ̀kì ara wa, láti bára wa fà á yípe eléyìí kò gbọdọ̀ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Àbálọ́wọ́ àwọn àgbàlagbà, èyí tó bá gbọ́, tá bá sọ fún kọ̀kọ̀, tó bá gbọ́ nígbà kọ́lọ́run náà kó tó fìyà jẹ yẹn, ìkìlọ̀ la kọ́kọ́ mú wá. Èyí tó bá ti wá gbọ́, àwa ńláńlá sí ẹ̀ pẹ̀lú gbogbo ẹbí ẹ̀, pẹ̀lú gbogbo rẹ̀, láwọn kan tí Ògo Ìlọrin àti ìdàgbàsókè Ògo Ìlọrin, ìdàgbàsókè ìlú, èyí táwa dúró fún nìyẹn. Irú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, iṣẹ́ tiwa nìyẹn. A ti ṣe àwọn iṣẹ́ kan tẹ́lẹ̀ nípa pé àwọn kan tó fẹ́ máa dojúkọ Ìlọrin, gbogbo àná lágbọ́rọ̀ ẹ̀ ta fèsì wọn. Kò dẹ̀ sí nǹkan méjì náà ni wípé irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni kó má bàa ṣẹlẹ̀ ni. Nígbà tó bá ti di pé wọ́n fẹ́ máa bọgbá, wọ́n fẹ́ máa bàwó, tó bá ti wọ̀lú, báwo ni irú àwọn nǹkan báyìí ṣe ní ṣẹlẹ̀? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nu àwọn èèyàn, àwọn ẹlòmíì mú wa lóní kiri bọ̀dí táwọn lọ là kọjú sí. Nǹkan táwọn protect nìyẹn. Nígbà wọ́n ti di pé wọ́n bọgbá, wọ́n ń bọ̀ṣun, wọ́n bọgbá, wọ́n bàwo, wọ́n bọ gbogbo bàbá sásùn, irú àwọn nǹkan tí ó padà tí wọ́n bá rí nǹkan mìíràn, wọ́n lè sọ pé nǹkan tó fẹ́ gbà ní tó wá di pé àwa náà lọ máa padà máa fi ṣe nǹkan ètùtù tí wọ́n ṣe yẹn. Èyí táwa fi dúró lónìí ẹ̀ pé láyé lójú ayé títí wa báyìí táwa wà báyìí o, kò ní ṣẹlẹ̀ táàdé nígbà ìyẹn táwa dúró fún nìyẹn. Eléyìí tó wá wà yìí, àwa náà ti dúró. Gbogbo ibi tí ó yọrí sí agbọ́dọ̀ rí ìdájọ́ kíákíá dẹ̀ ni, ìdájọ́ kíákíá, nítorí kò ṣe pé tí nìkan o, nítorí pé àmọ́ ibi tí ó tún kàn. Ẹgbẹ́ ìdílé sí ìdájọ́ kíákíá ni. Tí nǹkan bá ṣẹlẹ̀, nǹkan lè ṣẹlẹ̀, àmọ́ èyí tí ó fi ń dájú tó bá jíjẹ́ ká burú ni kí nǹkan tó bá jíjẹ́ ká burú, àfi kí àwọn èèyàn káwọn èèyàn tó bá ń bọ̀ lẹ́yìn kọ́ fi ṣe kí ni, kọ́ fi ṣe àríkọ́gbọ́n. Kò ní ṣègbà tó bá lọlẹ̀ tán táà ní mọ̀ yípa ẹ̀ kíní kan wọ́n padà ti ṣe bákan no. Ògo Ìlọrin ti dúró fún yín àti kó lọ́yà tó máa bá dúró afẹ́ tójú bọ̀ bàbá tí kò bí sí àlọ́ sí ọ̀dọ̀ police, ọ̀dọ̀ police headquarter. Afẹ́ dúró láti bá yín ṣe gbogbo. Kò wá ṣe ọmọ yẹn nìkan, nítorí tó ṣe yẹ kì í ṣe iṣẹ́, kì í ṣiṣẹ́ ìṣọ́ òun nìkan, kì í ṣiṣẹ́ òun nìkan. Ẹ dákun, kì í ṣiṣẹ́ òun nìkan, yóò ní àwọn tó rẹ̀. Ẹgẹ́ tí ọ̀tọ̀ ní kọ́kà nǹkan míì mọ́yàn lọ́wọ́, bóyá nǹkan tó gbẹ owó lọ wú sáré, ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ kí ló wá mú kí ló bó ṣe tó yẹn Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì tí ò da kọ́ká mọ́yàn lọ́wọ́.
Bí ti lágbára eléyìí tún.
Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì mọ̀ tí eléyìí kí wọ́n wá mú odidi èèyàn tí wọ́n bá jẹ́ aláàánú èèyàn gan ní ara. Ẹgẹ́ tí bẹ́ẹ̀ ìjẹ́ ẹran gangan kí wọ́n tó lè dú ẹran. Ẹgẹ́ tí bẹ́ẹ̀ kò yẹ kó ṣèyàn ní gírì pé ìjẹ́ mi tó wà lára mi kan ló wà ní kí wọ́n wá mú odidi èèyàn. Gbogbo èyí tó mú wá yẹn, asthma ń ṣe ẹjọ́ tí asthma máa ń ṣe yẹn, the next thing gbọ́dọ̀ tó bá kú ṣáàbì ẹ máa gbọ́sẹ̀ tí bàbá tẹ̀wọ́n jẹ ṣé the next thing òun wà ní kọ́pì sísẹ̀, ṣé the next thing ní nǹkan tó wá bí sẹ̀ ṣé gbogbo yẹn kò sí àwíjàre kankan lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ibi tó bá dẹ̀ máa jẹ́ ó bí gbogbo tó bá wà lẹ́yìn ẹ̀ àrẹ́ni láti dúró sí. Àwa ti wá dúró lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítorí pé tó bá pọ̀ nìkan ní nǹkan ẹ bá ṣẹlẹ̀, tó bá di pé wọ́n ṣe pé kinní kò ní jẹ́kọ̀ọ́ dáadáa. A ní gbogbo àwọn tó bá kàn nínú yẹn, a gbọ́dọ̀ ṣe kinní, a gbọ́dọ̀ ṣe A gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀.
Iṣẹ́ tọ̀.
Nítorí kíni? Nítorí ààbò àwa tó kù náà, nítorí pé àwa náà tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, àwa náà ṣèfù mọ́. Títẹ nìkan ló ṣẹlẹ̀ yìí, ta ló mọ ọmọ ẹni tí wọ́n máa mú lọ́la? Ọlọ́mọ ẹ̀ka burúkú kàn wá. Gbogbo alẹ́ la lọ́mọbìnrin tó lọ skul, gbogbo àwọn kò ní pé à ń díwọ̀n ọmọ náà abẹ́ oníkálukú wọn náà ń lọ káàkiri ni. Tí wọ́n bá sọ pé eléyìí ìkan tí ò kàn ẹ́ nì.
Jazakumullah.
Ẹ̀gẹ́ àti bẹ́ẹ̀ sì tó bá sọ pé eléyìí ò kàn ẹ́, Ẹ̀jẹ̀ ti bẹ́ẹ̀. Èyí tó máa wá jù bẹ́ẹ̀ lọ Ó lè padà wá ṣẹlẹ̀.
ó lè wá kàn ọ́. Alhamdulilayi.
Ọlọ́run ọba kò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín Allah.
A mọ nǹkan tó ṣe, a mọ bó ṣe ń dùnyàn sí. Kójà kó jẹ́ nǹkan ọ̀sìn tíyàn sìn tó bá kú, tí ò jẹ́ pé wọ́n ló fẹ́ mú, ló fẹ́ lò fún ara ẹ̀, ló fẹ́ jẹ́ ni, yóò káyàn là.
Ọlọ́run bá wa
Káwá sọ pé ó di ọmọ.
Ọmọ.
Àdúró ti o. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀yin kọ́kọ́ ló ṣẹlẹ̀ sí gbogbo wa ló ṣẹlẹ̀ sí o. A jẹ̀ ti dúró lórí ẹ̀. Ọlọ́run bó dẹ̀ kún wa lọ́wọ́.
Àmín.
Lóògùn tọ́lọ́run, gbogbo bá ṣe ń lọ, àwọn information tẹ́yìn bá ń gbọ́, á gba nọ́mbà yín, á sọ fún yín. Táwọn náà bá ń gbọ́ alátijọ́, a gbọ́dọ̀ mọ̀ ní kíákíá náà dẹ̀ ni.
Jazakumullahu khairan.
Ìjọba yẹn bóyá jẹ́ nìyẹn.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀, bàbá ń Bariga.
Àmín.
N tí a fi ń jẹ olórí.
Ẹ̀yin èèyàn mi, ṣèbí ẹ gbọ́ ọ̀rọ̀ tí national youth leader fún àwọn Ògo Ìlọrin, ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ, ẹ gbọ́ bó ṣe kilẹ̀, ẹ gbọ́ bó ṣe dúnkokò, ẹ gbọ́ bó ṣe dúró nídúró wípé àwọn dúró láti jà fún Ìlọrin kí orúkọ Ìlọrin má bàa bàjẹ́. Ẹ̀yin ènìyàn mi, màá tún wá fẹ́ kẹ́ ẹ tún bá mi wo fídíò yìí lẹ́yìn tí arákùnrin yìí ṣe fídíò yìí nílé bàbá àti ìyá Hafsat ní àná òde yìí tí wọ́n gbé Abdulrahman lọ sí court ló jáde, ìyẹn national youth leader fún àwọn Ògo Ìlọrin. Arákùnrin yìí jáde. Ẹ̀yin ènìyàn mi, kí ló fa fídíò tí arákùnrin yìí ṣe lẹ́yìn gbogbo ìlérí tó ti ṣe fún gbogbo ọmọ Nàìjíríà? Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ.
Kò sẹ́ni tó bá jẹ́ abiyamọ lénìí tó bá rí bí ọmọ yẹn bó ti ṣe sọ̀rọ̀ lénìí tí ẹkún ò ní gbọ̀n. Kò sẹ́ni tó bá jẹ́ abiyamọ lénìí tó bá rí bí ọmọ yẹn bó ti ṣe sọ̀rọ̀ lénìí tí ẹkún ò ní gbọ̀n.
Ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà rí fídíò yẹn? Ó ní ẹni bá rí ọmọkùnrin yẹn, ìyẹn Abdulrahman, bó ṣe sọ̀rọ̀ ní kóòtù pé àwọn èèyàn á dẹ̀ máa bá sunkún, ó wá ṣẹnu báyìí, ó pìtì. Ṣùgbọ́n ẹ rántí gbogbo ọ̀rọ̀ tó ti sọ ṣáájú. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn mi, nǹkan tó bá wà lọ́kàn yín, ẹ bá wa fi sábẹ́ comment section. Gbogbo nǹkan tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ rò lọ́kàn pé ó lè fa fídíò tí arákùnrin yìí ṣe lẹ́yìn tó ti ṣe ìlérí fún gbogbo ọmọ Nàìjíríà pé òun máa mú ìdájọ́ òdodo jáde, torí pé òun lòún fárí àkàlà, òun lòún fárí igún, orí àti òrò yìí òun máa make sure pé òun bodán. Kí ló wá ló dé tó fi fẹ́ sọ pé abẹ́ kú? Kí ló dé tó fi fẹ́ sọ pé orí àti òrò irun tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé irin ni kò ṣeé gé? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àtúnjọ gbọ́ nǹkan tí àwọn lọ́ọ̀yà náà tún sọ, torí àwọn lọ́ọ̀yà náà tún sọ̀rọ̀, wọ́n tún jẹ́ kó yé wa nínú fídíò yẹn. Ọ̀rọ̀ wọn fara pẹ́ ọ̀rọ̀ tí national youth leader fún Ògo Ìlọrin sọ. Wọ́n tiẹ̀ tún pa àwọn àṣàmọ̀ kan nínú fídíò náà wípé tí wọ́n bá gba ẹlẹ́rìí tàbí lọ́ọ̀yà fún arákùnrin, pé ọ̀rọ̀ yẹn máa wọ́lẹ̀ gan-an tó yẹ pé wọn ò ní lè rí ìdájọ́ òdodo gbà. Ẹ̀yin èèyàn mi, ẹ má dẹ̀ gbàgbé o, ẹ rántí o pé wọ́n sọ wípé wọn ò tí ì gba lọ́ọ̀yà fún Abdulrahman o. Àwọn lọ́ọ̀yà gbogbo tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn lọ́ọ̀yà tí wọ́n gbà fún Hafsat ni o. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn lọ́ọ̀yà yìí náà ló fi ẹnu ara wọn sọ̀rọ̀ wípé ọwọ́ ìnàkí lọ́wọ́ Hafsat, pé ọwọ́ ìnàkí náà bá ń bẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo ṣe ń bọ̀ lórí ìyẹn, mò ń bọ̀ lórí ìyẹn, ṣùgbọ́n ẹ já kọ́ gbọ́ nǹkan tí àwọn lọ́ọ̀yà sọ nípa ọ̀rọ̀ díẹ̀ tí olórí ọ̀dọ́ brief jáde tọkọ̀ tán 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 tí wọ́n gbé tó sọ nígbà tí wọ́n gbé arákùnrin Abdulrahman alápàtà ènìyàn ní ìlú Ìlọrin tó gbé lọ sí court. Ẹ já gbọ́ nǹkan tó sọ.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ dákẹ́, bá wa dárúkọ yín fún gbogbo ará ilé.
Èmi Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam.
Ẹ jọ̀ọ́, nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí, ẹnu tí ló ti lè gùn, ó ṣeé ṣe kí àwọn máa mọ àwọn terminology Law.
court. Bẹ́ẹ̀ ni.
Kẹ́yìn ó gbọ́ yé dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn lọ sọ kí gbogbo ayé lè jẹ̀ǹfààní kí ló ṣẹlẹ̀, ẹ bá wa ṣàlàyé tó ṣẹlẹ̀.
A dúpẹ́ fún Ọlọ́run. Gbà tí wọ́n kó àwọn ẹlẹ́ṣẹ̀ náà dé ilé ẹjọ́ lénìí, àwọn agbẹjọ́rò announce appearance wọn. Èmi náà àti àwọn team mi là ń dúró fún àwọn family ọmọ tí wọ́n pa yìí. Àwa là ń represent family ọmọ tí wọ́n pa. So ìgbà tí wọ́n dẹ̀ mention case náà, as usual, tí gbogbo kálukú announce appearance wa tán, lọ́ọ̀yà láti Ministry of Justice ti wá láti take over case náà. Àti police prosecutor àti lọ́ọ̀yà Ministry of Justice, gbogbo wọn jọ mọ́ ṣiṣẹ́ pọ̀ nísìn. Gbà tí yẹn ṣẹlẹ̀ tán, wọ́n wá announce pé DPP advice ti wá láti Ministry of Justice pé wọ́n ní case láti answer. Wọ́n sì ti file paper tó tọ́ sí High Court tó lágbára àti gbọ́ ẹjọ́ yìí originally, tí ń túmọ̀ sí pé wọ́n ti prefer charge sí High Court. So láti bí báyìí, lẹ́yìn òní, High Court ni wọ́n mọ̀ kó wọn lọ tí wọ́n ti lọ gbọ́ ẹjọ́ wọn. So charge ti wà ní High Court and they will be moved to the High Court. Tó máa ti wá arraign wọn ní High Court, wọ́n padà wá terminate case ti bí yóò já sí pé High Court ni wọ́n máa gbọ́ ẹjọ́ wọn lọ. Tó ṣẹlẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Orúkọ yín náà, ǹjẹ́ ẹni bá ní láti sọ fún wa torí pé a rí pé àwọn nǹkan kan ní náà tún ṣẹlẹ̀?
Ẹ nǹkan míì tó ṣẹlẹ̀ ni pé ọmọ tí ó pààyàn yẹn, Abdulrahman, ó náwó pé òun fẹ́ sọ̀rọ̀. Adájọ́ wa ní kí ló ní wí. Ó ṣáà ń ṣàlàyé fún kóòtù wípé òun nìkan lòun dáràn, àwọn yòókù tí wọ́n kó pọ̀ mọ́ òun ò mọ̀ nǹkan kan nípa rẹ̀, sódà kí ilé ẹjọ́ ó dákun kan bá òun tú wọn lẹ̀. Ilé ẹjọ́ sì sọ fún yín pé tó bá fẹ́ béèrè irú yẹn, tí wọ́n bá dé High Court níbi tí wọ́n ń kó wọn lọ, kó lọ béèrè níbẹ̀. Tí wọ́n bá feel pé ó yẹ kán tú wọn lẹ̀ níbẹ̀, wọ́n mọ̀ ṣe yẹn fún wọn. Nígbà tí advice ti dé láti Ministry of Justice, tí wọ́n ti prefer charge yẹn, kán máa lọ sí High Court, kán máa lọ yàn yòókù mẹ́.
Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sẹ̀. Ẹ dákun,
Àmín àmín. Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam lèmi jẹ́. Èmi ni mo wà nìkan nínú àwọn agbẹjọ́rò tó ń represent àwọn family Hafsa, ọmọ tí wọ́n pa, tá à ń hold the watching brief for the family, for the nominal complainant.
Ẹ dákun, ṣé ọ̀daràn náà ti ní agbẹjọ́rò?
Kò tí, Abdulrahman ò tí ì lágbẹjọ́rò, but àwọn mẹ́rin tó kù ti ní agbẹjọ́rò tí wọ́n represent wọn lẹ́nu.
Ṣé lè sọ fún wa bóyá ọjọ́ tí High Court ti mú fún àbí kò tí
Wọ́n tí mú date ti High Court, but wọ́n adjourn eléyìí sí 20th of March, pending the time tí wọ́n fi arraign wọn ní High Court kan fi wá terminate ti bí.
Ní ṣókí, kí ni Abdulrahman ṣe tó fi gbé wálé ẹjọ́?
Ẹ̀sùn tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí òfin, ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó pààyàn, tó já sí pé ẹ̀sùn yẹn bá a ṣe wí yìí, ó sì dìgbà tí wọ́n bá dé High Court tí wọ́n bá fi ẹsẹ̀ ẹ̀sùn náà múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú kí ẹnìkankan nu wa ó tó lè sọ emphatically wípé bó ti rí nù gẹ́gẹ́ bí òfin wa ṣe gbà á ní ààyè. Ẹ̀sùn apààyàn náà.
Ní àárín, ẹ dákun, mo fẹ́ jẹ́ kí gbogbo ayé kí wọ́n jẹ àǹfààní ẹ̀kọ́ nípa law.
Yes, sir.
Ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa béèrè lọ́wọ́ yìí, tí ẹ sì dáhùn rẹ̀ wípé gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn.
Yes, sir. Yes, sir.
Èmi gbé ọ̀rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ níjọ́ ní pé arákùnrin tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pààyàn, ṣùgbọ́n lábẹ́ comment èébú ni mo kàn ń rí lọ wípé ní ẹ̀gbọ́n àwọn òpònú, wọ́n ní wọ́n fẹ̀sùn kàn. Ṣé wọ́n fẹ̀sùn kàn lẹ́kẹ́ wí ni àbí kẹ́ ẹ ló pààyàn? Wọ́n kẹ́ ẹ ṣàlàyé lórí ọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣe rí.
Káwọn tí wọ́n ń bú mi lè mọ̀ wípé mo mọ tí ń ṣe.
Ṣe rí comment orí social media, kì í ṣe gbogbo ẹni tó wà lórí social media tí ń comment lè rí wọn pé, kì í ṣe gbogbo ẹni tí ń bẹ ń bẹ ló ready àti kẹ́kọ̀ọ́, tó rọ́pọ̀lọpọ̀ ò lẹ́kọ̀ọ́ láti lé. Ẹni tẹ́kọ̀ọ́ bá wà lára ẹ̀ láti lé ní ó ready àti kẹ́kọ̀ọ́ látara tí bá ń rí àti tí ń bá ń gbọ́. So gbogbo ẹni tẹ́ bá ti rí tí bá ti ń bọ́ sórí social media, instead kó express opinion tiẹ̀, tí bá ti ń bú yàn, ẹ ti rí i pé nínú àwọn category àwọn tí rí wọn ò pé tí ó sì lẹ́kọ̀ọ́ lélẹ́yìí wà. Bó ti rí nu. Bó ti rí nu.
Lastly from my end, sir.
Yes, sir.
Lastly from my, there is a recent advocate for that governor should be signing death warrant. And again, there is an advocate that they should eliminate anything like capital offense that requires governor signing death warrant. On your position as a lawyer, where do you stand?
If we eliminate capital offenses that will warrant governor signing death warrants, we are doomed.
Society wa ó ìṣòro tí ó the English, the problem we will face in the society will be enormous and we will not be able to curb it if there are no punishments for capital offences. If there are no capital punishment for capital offences again, I believe you mean people will take somebody on the roadside, slaughter him, and tell you that let them take me to court. Nothing will happen afterward. And who would die would have died. And that will be the end of it. If that is successfully done, we are heading towards the end of this generation.
Are you now advocating for signing of death warrant?
Yes, I do. I do. I do. I do.
All right. Your position and what you are in the society?
I'm a legal practitioner and a lecturer at the University of Ilorin, and Dr. Folorunsho Ahmad Hussein, popularly called Saddam.
Immediate past Mulan chairman.
Immediate past Mulan chairman. Thank you very much.
Jazakumullahu khairan jaza. Ah, Barrister Àjàsá, àwọn èèyàn ń retí kí ni wọ́n fẹ́ gbọ́, especially gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí Ògo Ìlọrin sì ní interest nínú case láti wípé ká má fi ọwọ́ ra tí ò yẹ ká fọwọ́ ra mọ́lẹ̀. Kí ni ẹni sọ fún àwọn èèyàn wa?
Wa assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo àwọn olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Barrister Abdulkadir Adémọ́lá Àjàsá, tí mo jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, the first day tí wọ́n arraign ní Abdulrahman àtàwọn tó kù ẹ̀, Ògo Ìlọrin àti president àti àwọn PR àtàwọn other members, wọ́n wà ní court on that day. Prior to that day, wọ́n ti already visit family àwọn Hafsat, tí wọ́n dẹ̀ ti kẹ́dùn pẹ̀lú wọn. So wọ́n dẹ̀ promise àwọn family yẹn pé àwọn máa ensure pé àwọn rí end of this case and àwọn máa ensure pé justice is done. So in fulfilling that, wọ́n ti ní káwa náà máa wá sí court láti wá dúró fún family Hafsat, léyìí tí a dẹ̀ wá ṣe ní àárọ̀ yìí. But gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ by law wípé this present court, ìyẹn magistrate court, ò ní jurisdiction as far as murder case is concerned. So that is why tí wọ́n fi transfer case yẹn lọ sí appropriate court tó ní jurisdiction, which is High Court. But today, nígbà tí wọ́n pe case yẹn, àwọn Ministry of Justice, àwọn náà ti already wá telling the court pé àwọn ti already prefer charge ní High Court against Ramon àtàwọn tó kù ẹ̀. So therefore, kóòtù yìí tó jẹ́ magistrate court yìí ò ní jurisdiction láti gbọ́ case yẹn whatsoever. The best for this court is to wait for the arraignment of Abdulrahman and other and his cohorts at the High Court, which I believe at the next adjourned date, ibẹ̀ náà ni wọ́n ti arraign wọn. Tó bá dẹ̀ ti lè arraign wọn bẹ̀ yẹn, wọ́n á wá sí kóòtù yìí láti wá terminate proceeding àti láti wá terminate case yẹn. So bí ó ṣe jẹ́ nìyẹn. So thank God wípé wọ́n ti prefer charge against wọn. So we will be waiting for the next adjourned date, the date for the arraignment of Rahman and others. So but thank God today, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù tí wọ́n arraign pẹ̀lú Rahman, wọ́n ti wà represented. They have a legal representation. But in law, if Rahman did not have a legal representation, there is no way we can move forward. So for those people yarning, agitating that nobody should stand for Rahman because he's a criminal, it's because they don't know what the law says about that. The law is very clear, especially Constitution of Nigeria, that every criminal or every accused person is entitled to be represented by a legal practitioner of his own choice. So therefore, ẹ jẹ́ kí in order to it will help us to get the justice we deserve or the justice we are yearning for. If this Abdulrahman, ẹni tó pààyàn gangan yìí, tí ò bá ní representation ní kóòtù, a lè lọ anywhere, we move nowhere. So.
Kò túmọ̀ sí pé lọ́ọ̀yà tó dúró fún nísìnyí, a lè bú lọ́ọ̀yà wípé ó ṣe dúró fún.
Wọn ò lè bú lọ́ọ̀yà, òun ò tí ní lọ́ọ̀yà presently. Àwọn mẹ́rin tó kù ló ní lọ́ọ̀yà.
Tó jẹ́ kí n máa béèrè léyìí ni wípé àwọn kan sì tún sọ pé àwọn ń fẹ́ wo lórí burúkú lọ́ọ̀yà, wọ́n sọ oríṣiríṣi tí ó dúró fún un. So ó já sí wípé bí lọ́ọ̀yà ṣe dúró fún yẹn, ó normal lábẹ́ òfin.
Ó normal lábẹ́ òfin.
A sì lè bú lọ́ọ̀yà kó ṣe dúró fún yẹn bẹ́ẹ̀.
Wọn ò lè bú lọ́ọ̀yà because òfin sọ pé Irú àwọn accused person ní right to a legal practitioner of his own choice, and in a matter like this tó jẹ́ capital offence, a murder case for that matter, tó bá yẹ pé justice táwa ń wá, táwọn tó ń pariwo yẹn náà ń wá, tí gbogbo wa náà ń sọ pé à ń wá, ó nídìí ká wá bá ṣe ṣagbátẹrù bí lọ́yọ̀ ó ṣe represent Ramon ní kóòtù ni. Tó bá yẹ pé justice yẹn a fẹ́ tètè rí on time, bí a bá ṣe kí ó ní representation, yóò jẹ́ kí justice yẹn kó wà delayed. Wọ́n dẹ̀ ní justice delay is a justice denied. So ẹ jẹ́ kí gbogbo aká parapọ̀ láti ensure pé wọ́n tètè wá lọ́ọ̀yà fún Abdulrahman so that justice tá a fẹ́ yẹn á lè tètè rí ní àsìkò. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀yin èèyàn mi, ṣé ọ̀rọ̀ yẹn ò fẹ́ sọ sí ni lẹ́nu buyọ̀ sí báyìí? Ẹ gbọ́ gbogbo nǹkan tí lọ́ọ̀yà yẹn náà sọ pé tí wọ́n bá gba onídùúró, ọ̀rọ̀ yẹn máa wọ́lẹ̀ o. Now, àwọn nǹkan yìí náà ni wọ́n sọ wípé nígbà tí wọ́n lọ sílé Abdulrahman, pé ọwọ́ tí wọ́n bá ń bẹ̀ pé kì í ṣọwọ́ ènìyàn, pé ọwọ́ ìnàkí ni. So tó ní í ṣe níṣe tó ń bá bọ̀ lórí ìgbẹ́jọ́ ẹ̀ ni pé ènìyàn kọ́ ni Abdulrahman pa, ẹranko ló pa. Ṣẹ̀dẹ̀ rántí pé a ti gbọ́ náà rí wípé tó bá ọjọ́ tó bá ti fẹ́ pààyàn, pé ẹranko ló kọ́ máa pa lọ́sàn-án tá gbé wọlé. By the time tó bá ti wá ń ṣá kinní yẹn tari tí ó ń ṣá tí kinní yẹn lú popopo, àwọn ará àdúgbò àgbà pé ẹran ló ń gé. Ó dàbí pé ibi tí àwọn ará abí fẹ́ lọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ ní ọwọ́ ìnàkí, iṣẹ́ ti gbàgbé ni pé arákùnrin yìí ṣàpèjúwe gbogbo bó ṣe pa Hafsat. Ẹ̀yin èèyàn mi, tún ọ̀bá rántí, ẹ já fún wọn ní fídíò ìka tó jọ wò ó.
So ìjọ ìgbà tí mi máa ń jẹ bí ẹni mo ti rí pé ń gas pé kí n báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn, ògbà tó àti pé kí ní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ ní ìlọ́ṣẹ̀ nǹkan mi lè pariwo síta pé à bí àgbọn bá yà bí kíní kan kíní kan pé kíní báyìí. So.
Mo wá nàní tí mo pè wá sí.
Ibi kíní ilé ilẹ̀ tó wà next sọ́dọ̀ wa.
Kò sí.
Ogun sínú àbò ni.
Ìgbà ló kó síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Oge.
Mo fi sí.
Hello. Lórí tó gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ àwọn ó ti rí bẹ́ẹ̀ yẹn, kí ló tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè bẹ́ẹ̀ ẹgbẹ̀rún ẹ̀dá? Kí ló mú ẹ gé?
Cause mi mọ́ mo ti fẹ́ ṣe body rẹ̀.
Níjọ́ ló gé tó ló jù síbẹ̀?
Ìjọ yẹn àbí alẹ́ ọjọ́ yẹn náà.
Ọjọ́ wo ni yọ̀ wọ́n ní sí?
Ìjọ Monday.
Ti pẹ́ nù báwọn ti dalẹ̀ lọ́gbọ́n sí.
Pàtẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé mo ti wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kíní ẹ̀ tó bá
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ àwọn tó.
Ẹ̀yin Ògo Ìlọrin, ṣé ẹ ti wá rí i pé kò síbi tẹ́ ẹ lè gbé ìgbẹ́jọ́ yìí sí? Ṣẹ́yìn náà ti wá rí i pé kò síbi tẹ́ ẹ lè lọ? Orí àkàlà tẹ́ ẹ dá sí tẹ́lẹ̀ ẹ̀ ní fa yẹn, ṣé ẹ ti rí i pé dandangbọ̀n ẹ gbọ́dọ̀ fa? Ṣé ẹ ti rí i pé kò síbi tí ẹ lè ju ọ̀rọ̀ yìí sí? Apààyàn pọ́nbélé tí ì tí ì ṣe pé apààyàn alápatà pọ́nbélé òun ni Abdulrahman. Ẹ má gbàgbé o pé brọ́dà wa Shitu òun náà sọ̀rọ̀ nípa Ìlọrin yìí o. Ó ní 150 orí ènìyàn, 150 orí ènìyàn òun ni èèyàn kọ́ pa tó jẹ́ ọmọ Ọlọ́run tó pa tó ń tà lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe ti rí pé kò síbi tẹ́ ẹ lè rú là? Ó sọ̀rọ̀ kan nínú fídíò ẹ tó lọ ńgbà tó lọ fíṣítì Hafsat nílé ìyá Hafsat. Ó ní àwọn tó ń bọgi bọ̀pẹ̀, tó ń bọ ọ̀pẹ, bọ Ọ̀ṣun, bọ gbogbo ẹ̀, pé ihun tó máa padà rìsọ́ọ̀tì sí náà ni pé kó máa pààyàn. Jọ ṣé àwọn tó bá nídìí odò tí àwọn òkúta gidi tí wọ́n bá nídìí odò lọ́jọ́ sí, ẹ̀yin èèyàn mi, ṣé àwọn ni wọ́n borí èèyàn lọ́wọ́ ẹ̀ báyìí?
Àbí ta lọ́lọ́run tẹ́ ẹ lọ tẹ́ tó ya pépà owó ẹ̀ tẹ́ ẹ lọ gbé? Ṣé àwọn lẹ̀ ń borí èèyàn lọ́wọ́ wọn báyìí? Ṣe ti rí i pé ẹ ti ṣẹ̀sín, ẹ̀yin apànìyàn, ẹ̀yin adámi ọmọ ọlọ́mọ légbodò ní ìlú Ìlọrin? Ṣe rí i pé ojú ti mọ́ bá yín, ilẹ̀ ti mọ́ bá olóró yín? Kò síbi tẹ́ ẹ lè ru eléyìí sí. Kẹ́ ẹ gba ẹgbẹgbẹ̀rún lọ́ọ̀yà, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà tẹ́ ń pera yín, gbogbo wọn ti rí i pé kò síbi tẹ́ ẹ lè yẹ eléyìí sí, torí àwọn evidence wà lọ́pọ̀lọpọ̀ tí arákùnrin fún ara ẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ. Eléyìí tó tiẹ̀ tó wá yà mí lẹ́nu, mo tún rẹ́ ẹnìkan náà tóun náà tó tún gbé fóònù, tóun náà tún record, tó tún record. Má fún yín ní fídíò yẹn kẹ́ ẹ wò, ẹ gbọ́ náà, ẹ gbọ́rọ̀ tóun náà sọ jáde lẹ́nu. Ẹ̀yin Ògo Ìlọrin, ṣe rí ìlérí tẹ́ ẹ ti kọ́kọ́ ṣe, tẹ́ ẹ ti kọ́kọ́ ṣe níbẹ̀rẹ̀ pé dandan o, ẹ máa mú ẹ̀rí tó dára, ẹ máa gba justice fún Hafsat tó kú, pé ẹ máa mú ìdájọ́ òdodo jáde, gẹ́gẹ́ bó jẹ́ pé ẹ ṣe fárí àkàlà tẹ fárí àti òro. Ó ti yé. So fún ìdí èyí, òun làwa ń fẹ́, ìdájọ́ òdodo yẹn gan là ń fẹ́ láti ọ̀dọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ lọ́wọ́ ń bẹ̀, ẹ kó wọn jáde. Ń lẹ́lẹ́ fífọ́ Ìlọrin mọ́ o, torí pé ojú ń wò yín. All eyes are on you. Wọ́n ń béèrè, àwọn ojú tó dẹ̀ ń wò yìí, ìbéèrè tó ń béèrè ní justice. So tẹ́ ẹ̀ bá ti mú wá, Ìlọrin ti finish. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè mú jáde, tẹ́ ẹ kó gbogbo àwọn tó dárúkọ ní kóòtù, eléyìí tó fi ń sọ pé òun nìkan ló ń dá ṣe yẹn, pé kó fi àwọn mẹ́rin yẹn lẹ̀, wọn ò gbọ́dọ̀ fi àwọn mẹ́rin yẹn lẹ̀, àwọn náà sì láwọn èèyàn tó fẹ́ dárúkọ. Tẹ́ ẹ bá ti lè ṣe gbogbo wọ̀nyí, 50 ni wọ́n ní, 100 ni wọ́n ní, tẹ́ ẹ kó gbogbo wọn jáde fún justice, ìgbà yẹn ni Ìlọrin tó lè mọ́. Ìgbà yẹn gangan ni Ìlọrin tó lè mọ́, làwọn èèyàn tó máa mọ̀ pé yá, ẹ ti fọ Ìlọrin mọ́. Ó ti yé. Ẹ̀yin Ògo Ìlọrin ni mò ń bá sọ̀rọ̀ o, national youth leader fún Ògo Ìlọrin. Tẹ́ ẹ bá ti provide gbogbo àwọn tí àwọn guys yẹn bá dárúkọ, tẹ́ ẹ kó gbogbo wọn jáde fún gbogbo àgbáyé láti rí, ìgbà yẹn ni a tó máa mọ̀ pé lóòótọ́ lódodo ẹ ń ṣiṣẹ́, ẹ dẹ̀ ti fọ ìlú mọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn Ògo Ìlọrin, kí wọ́n lè mọ̀ wípé kí wọ́n máa pààyàn ní ilẹ̀ Yorùbá. Òun gan la wá Yorùbá Nation fi dìde, tá a fi láàfẹ́ mọ́ pa fẹ́ gba orílẹ̀-èdè wa, kí ìpànìyàn ó lè dáwọ́ dúró, kó má sí ìpayín keke láàrin àwọn ènìyàn wa mọ́. Bàbá Hafsọ, ìyá Hafsọ, owó wo náà lè gbé fún tó lè dàbí ọmọ tó bí nínú tó ń ṣe mummy, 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 daddy, daddy ẹ́? Torí ẹ̀ làwa Yorùbá Nation fi ń dìde, tá a fi ń pariwo lọ́tún lọ́sì pé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, kájọ jàjà yìí, ká gbára wa lọ́wọ́ àwọn adẹ́mi ènìyàn légbodò wọ̀nyí. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ mi ò lópin sí yín jàre. Ẹ bá mi share ètò yìí. Tẹ bá dẹ̀ tó fẹ́ máa mọ báwọn ètò wa náà ṣe ń lọ, ẹ follow page wa yìí, ẹ follow, ẹ tẹ subscribe button, kẹ́ ẹ lè máa rí gbogbo nǹkan tó lọ ní pàtàkì lórí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọba mi Èdùmàrè á dúró tì wá o. Ẹ̀yin Ògo Ìlọrin, Olódùmarè á ràn yín lọ́wọ́ láti fún wa ní justice o. Ọlọ́run ọba á ràn yín lọ́wọ́ láti fún wa ní justice o lórí Hafsọ. Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ìdájọ́ òdodo lórí gbogbo ohun tó bá fẹ́ dí ṣe ìdìnà. Ẹ bá wa gé, a nídìí ìdájọ́ òdodo. National youth leader, ẹ pohùn dà o, ẹ má tún pohùn dà o, ẹ pohùn dà kẹ́ má pohùn dà, ẹ fún wa ní ìdájọ́ òdodo. Gbogbo ọmọ Yorùbá ló fẹ́ rí ìdájọ́ òdodo, gbogbo àgbáyé ló fẹ́ rí ìdájọ́ òdodo, torí pé òdodo ọ̀hún fún ara ẹ ti fara ẹ̀ hàn. Ìdájọ́ là ń retí. Ẹ fún wa